Káàsán ma.
Orúkọ mi ni Bakare Halima.
Orúkọ tèmi ni Monsurat Korede.
Láti KYC TV. Ojú yìí kò rẹ́rìn dáadáa.
Ah, ojú mi wà rẹ́rìn.
Ṣé kò sí?
Kò sí nǹkan o, ojoojúmọ́ ni inú mi máa ń dùn.
Okay. Láti àwa wá láti KYC TV tó jẹ́ Know Your City TV. A lè wá láti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Tí ẹ bá ní mind, tí bá lè béèrè, ẹ máa dá mi lóhùn.
Ẹ béèrè, a máa dá yín lóhùn.
Okay. Mo kàn máa like láti béèrè ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ jẹ́ pé kí ni ṣé àsìkò wo ni ẹ ti face rí tó jẹ́ pé lásìkò yẹn ẹ lè sọ̀rọ̀, kó jẹ́ pé kí ẹ̀gbọ́n sọ̀rọ̀, káàbúrò sọ̀rọ̀, kí bàbá sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ máa ń bẹ̀rù, kó jẹ́ pé ẹ máa máa bẹ̀rù wọn? Àsìkò wo lẹ face irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí?
Ah, mi tí face báyìí rí o. Kẹ́gbọ́n sọ̀rọ̀, kí má lè sọ̀rọ̀, kábúrò náà sọ̀rọ̀.
Nǹkan tí mo try láti sọ ni pé ó máa ń dé like in a certain stage tó jẹ́ pé èèyàn láti ní sùúrù fún nǹkan.
Kí má sọ kó.
Like tó jẹ́ pé bóyá ẹ wà níbí kan, ọ̀rọ̀ wá wá, ẹ wá rò pé, ah, jẹ́ ní sùúrù fún nǹkan báyìí, kò tí tó kí n sọ̀rọ̀, àsìkò yẹn ò tí tó kí n sọ̀rọ̀. Tí bá ní sùúrù ní báyìí, á ṣe mí láǹfààní tó bá yá.
Bóyá tèmi àti èèyàn bá ń fa nǹkan kan, ṣé get mi? Tèmi àti èèyàn bá ń fọ̀rọ̀ ǹsìn, tí nǹkan yẹn ti wá bí mi inú gan, tó di pé everybody ṣà ń sọ̀rọ̀, mo dẹ̀ rò pé tí n bá sọ ọ̀rọ̀ lásìkò yẹn, ó lè fa nǹkan mi, better kí n kúkú ní sùúrù kí gbogbo nǹkan yẹn fi lọlẹ̀.
Okay, owó like ẹ rówó. Not like mo sọ pé huge money, bóyá ẹ kàn rí normal owó. Kí ni àwọn things tẹ máa kọ́kọ́ fẹ́ change lára yín?
Tí n bá rí owó ǹsìn, tí mo rí pé normal owó, màá kọ́ fi owó yẹn, màá fi change business mi. Bóyá àwọn nǹkan tí mo need nínú shop tí mi dẹ̀ ní tẹ́lẹ̀, tí mo dẹ̀ wá rí owó yẹn ní time yẹn, màá kọ́kọ́ fi ṣe business tèmi ná, kó tó di pé mo ṣe anything. Níbi tí màá ti fi ṣe business yẹn, lèmi náà fi máa rí owó, ni màá tún fi máa fi change àwọn nǹkan kan mi, but first, business mi màá kọ́kọ́ fi ṣe ná.
Okay. Question ìmí tí màá tún béèrè, ó ní pé tí ẹ bá rí ọkùnrin tó jẹ́ pé ẹ yìí wà single, pé ẹ tí ẹ rí ọkùnrin yẹn ni pé ẹ like ọkùnrin yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ọkùnrin tó jẹ́ pé ẹ mọ̀ pé this guy is smart, cool, cute and everything.
smart,
Kí ni impression, as in what comes over you? Kí ló máa ń wá lọ́kàn yín pé, ah, ọkùnrin tí mo rí yìí, kí ló máa ń wá?
Ó máa wọ̀ lọ́kàn mi pé, ah, irú ọkùnrin tí mo ní, tí mo rí yìí o, tí mo dẹ̀ pa ọmọ fine, ó sì gbọ̀nlẹ̀. Mo máa gbá bí kó jẹ́ ọkọ mi. Tó bá jẹ́ pé mo lè toast ẹ̀ fúnra mi, mo lè ṣe é. But tí ó bá ṣe nǹkan tí mo lè toast, màá kàn máa wò pé, ah, mo dẹ̀ like ẹni, mo lè tẹ àti bẹ̀ kí n sọ́dọ̀ rẹ̀. Níyẹn tí ẹni yẹn ò bá ti marry, but tó bá ti marry, mo lè ti àti bẹ̀ kí n fi sọ́ di ọ̀rẹ́, ká jọ máa ṣe ọ̀rẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay. Question tí mo ti bí òun ju pé tí ẹ wà ní àárín bóyá ẹ ní àní àbúrò.
Àmín o.
Ẹ wá wà ní in a situation tó jẹ́ pé ẹ ní olùgbèjà, ẹ̀yin nìkan lẹ wà níbẹ̀. Tó jẹ́ pé ẹ dẹ̀ mọ̀ pé àìsí olùgbèjà ń bẹ̀ ó fìyà jẹ yín lọ́pọ̀lọpọ̀. Tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wà níbẹ̀, àti bóyá ẹ lọ́mọ kékeré kan lọ́wọ́. Kí ni nǹkan tí ẹ lè rò pé ẹ lè máa ṣe at that moment tó jẹ́ pé ẹ lè ti mọ̀ pé ẹ lè olùgbèjà, tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ lè gbèjà ara yín, kí lẹ lè ṣe?
Nǹkan tí mo lè ṣe ni pé máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn ní time yẹn gangan tí mo wà ní inú ìṣòro yẹn. Máa pe Ọlọ́run torí kò sí ẹnì kankan bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn Ọlọ́run nìkan tó wà níbẹ̀. Ọlọ́run náà ni máa kún fún. Tí àyè àti ṣe àlùwàlá bá wà níbẹ̀, mo lè gbàgé kí n ṣe àlùwàlá, kí n yan náfìlà níbẹ̀, kí n dẹ̀ gbàdúrà sọ́lọ́run torí Ọlọ́run náà ni ó lè gbèjà èèyàn. Kò jẹ́ bí ọ̀rọ̀ mi ṣe jẹ́.
Ìbéèrè tó tún kù ni pé tí ẹ bá rí èèyàn tó jẹ́ ọkùnrin ni tàbí obìnrin, tẹ bá rí ìrísí ẹ̀, Báwo ni ẹ ṣe máa ń jump to conclusion? As in, èrò wo ló máa ń wà ní ọkàn yín pé, à, èèyàn yìí, báwo ni, ṣé èèyàn kíní ni àbí èèyàn kíní? Báwo lẹ máa ń tètè wá sọ́kàn yín pé, à, irú èèyàn báyìí lèèyàn yìí jẹ́?
Ṣé rí, tí èèyàn bá rí èèyàn báyìí sìn, ìwà, wọ́n ní èéfín òun ni ìwà. Ìwà tẹ́ni yẹn bá wù lẹ fi máa mọ irú èèyàn tó máa jẹ́. Bóyá èèyàn dáadáa ni, bóyá èèyàn burúkú ni, ìwà ẹ̀ tó bá wù níjọ́ yẹn tó ṣẹ̀ṣẹ̀ dé àárín yín yẹn, lẹ máa mọ̀ pé ẹni yìí èèyàn dáadáa ni, ẹni yìí èèyàn burúkú ni. Kò jẹ́ bí ó ṣe jẹ́. Torí èmi bí èmi ṣe wà, èmi tètè máa ń dára dé yàn. Mo dẹ̀ máa ń gbára lé yàn gan. Mo máa ń tètè finú mi hàn yàn. Kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́ mà.
Okay, ẹ ṣé mà. Tí ẹ bá rí owó, tẹ kó owó lọ́nà, kí ni èrò tó máa ń sẹ̀mí yín kí ẹ rí owó lọ́nà?
Owó pé oríṣiríṣi. Number one, ká ní pé ìsìn mò ń lọ ìsìn, mo kàn rí owó lọ́nà. Owó yẹn dẹ́ pọ̀, owó tó ju owó lọ.
Owó tó ju owó lọ ni o.
Àyà mi á máa já àti gbé. Ẹ̀mí ìka ṣe gbé, ìka ní kí n má gbé. But màá kọ́kọ́ lọ, màá wo surrounding ibẹ̀ yẹn, bí environment ibẹ̀ yẹn ṣe rí. Tí n bá rí pé ibi tó wà secure ni, màá gbé owó yẹn, màá lọ. Ṣé nǹkan tí mo sọ yé yín? Tí n bá dẹ̀ gbé owó yẹn, mo lè kọ́kọ́, ẹ̀rù á bà mí àti kọ́kọ́ ná pé à, irú owó yìí, báwo ni ìyẹn ṣe fẹ́ ṣe? Kí ni nǹkan tó wà níbẹ̀? Ṣé mo, àyà yẹn kọ́kọ́ máa máa já. Màá dẹ̀ ṣí, tí n bá ṣí, tí n bá wo ohun tó bá wà nínú ẹ̀, tí n bá rí pé kò sí anything nínú ẹ̀ tó lè fa ìpalára, màá gbé owó yẹn, màá fi ṣe business tó bá wù mí. Màá dẹ̀ ṣe kí ni? Màá fi ran àwọn ọmọ aláìní lọ́wọ́, màá dẹ̀ ná sílé Ọlọ́run. Kò jẹ́ bí ó ṣe jẹ́.
Ẹ ṣé mà o. Mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ yín pé ẹ dáhùn ìbéèrè mi pẹ̀lú àsìkò tí ẹ fún mi tí mo ẹ fi bá mi dá àwọn ìbéèrè mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé mà.